Èèyàn méjì kú lásìkò rògbòdìyàn tó ṣẹlẹ̀ nìkàrẹ́ Àkókò. Èèyàn méjì ló kú nígbà táwọn míín tún fara gbọ́ta lásìkò rògbòdìyàn tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ wáyé nílùú Ìkàrẹ́ Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Àkókò lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹrin yìí. Aláròye gbọ́ pé àárọ̀ ọjọ́ Ajé Monde ni wàhálà ọ̀hún ti bẹ̀rẹ̀ pẹ̀lú báwọn èèyàn agbègbè méjì láàrin ìlú Ìkàrẹ́ tí wọ́n kọjú ìjà síra wọn tí wọ́n sì ń yìnbọn kíkankíkan. Yàtọ̀ sáwọn èèyàn tó fara gbọ́ta lásìkò rògbòdìyàn ọ̀hún, ọ̀pọ̀ ilé àti ṣọ́ọ̀bù ìtajà ni wọ́n tún dáná sun nínú èyí tí dúkìá olówó iyebíye ṣègbè sí. Kò sẹ́ni tó tí ì lè sọ ohun tó ṣokùnfà rògbòdìyàn tuntun tó ṣẹ̀ṣẹ̀ wáyé ọ̀hún lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Ṣùgbọ́n ọkùnrin kan tó bá wa sọ̀rọ̀ láti ìlú Ìkàrẹ́ Àkókò jẹ́ kó yé wa pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wà níkàlẹ̀ láti bójútó ìṣẹ̀lẹ̀ náà. Ọkùnrin kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká má dárúkọ ọ̀hún sọ pé pípẹ́ táwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ́ kí wọ́n tó dé sáwọn agbègbè tí wọ́n ti ń bára wọn fa wàhálà fẹ́ ba nǹkan jẹ́ díẹ̀. Ó ní ẹ̀bẹ̀ àwọn síjọba ìpínlẹ̀ Ondo ní láti tètè kéde òfin kónílégbélé láwọn agbègbè ọ̀hún kí ọ̀rọ̀ náà tó fẹjú kọjá bó ṣe yẹ. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.